2026. A kú àjọyọ̀ ọdún tuntun. Ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ lórúkọ Jésù. Àmín. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ni àìlèdáríjì ni àìlèrí ojú rere Ọlọ́run. Àkórí ẹ̀kọ́ Bíbélì wa lẹ́ẹ̀kan sí ni àìlèdáríjì ni àìlèrí ojú rere Ọlọ́run. Matthew 18:21-35. Matthew 18, a kà láti 21 títí dé 25. Nígbà náà ni Pétérù tọ̀ wá, ó wí pé, Olúwa, nígbà mélòó ni arákùnrin mi yóò ṣẹ̀ mí tí èmi ó sì fi jì títí di ìgbà méje? Jésù wí fún un pé, èmi kò wí fún ọ pé títí di ìgbà méje, bí kò ṣe títí di ìgbà 70 méje. Nítorí náà ni ìjọba Ọlọ́run fi dàbí ọba kan tí ó fẹ́ gba ìṣirò lọ́wọ́ àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní gba ìṣirò, a mú ọ̀kan tọ̀ ọ́ wá tí ó jẹ ní 1,000 tálẹ́ǹtì. Ǹjẹ́ bí kò ti ní ohun tí yóò fi san, Olúwa rẹ̀ pàṣẹ pé kí a tà á, àti obìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti ohun gbogbo tí ó ní, kí a sì san gbèsè náà. Torí náà ni ọmọ ọ̀dọ̀ náà wólẹ̀, ó sì tẹríba fún un, ó ń wí pé, Olúwa, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ. Olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún un, ó tú u sílẹ̀, ó fi gbèsè náà jì í. Ṣùgbọ́n nígbà tí ọmọ ọ̀dọ̀ náà jáde lọ, ó sì rí ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ tí ó jẹ́ ní 100 owó idẹ. Ó gbé ọwọ́ lé e, ó fún un ní ọrùn, ó wí pé, san gbèsè tí ìwọ jẹ mí. Ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ kúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́ wípé, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ. Òun kò sì fẹ́, ó lọ, ó gbé e sọ sínú túbú títí yóò fi san gbèsè náà. Nígbà tí àwọn ìránṣẹ́ ẹgbẹ́ rẹ̀ rí èyí tí a ṣe, àánú ṣe wọ́n gidigidi. Wọ́n lọ, wọ́n sì sọ gbogbo ohun tí a ṣe fún olúwa wọn. Nígbà tí olúwa rẹ̀ pè tán, ó wí fún un pé, "Ah, ìwọ ìránṣẹ́ búburú yìí, mo fi gbogbo gbèsè nì jì ọ́ nítorí tí ìwọ bẹ̀ mí. Ìwọ kì í sì ṣàánú ìránṣẹ́ ẹgbẹ́ rẹ gẹ́gẹ́ bí mo ti ṣàánú fún ọ." Olúwa rẹ̀ sì bínú, ó fi fún àwọn onítúbú títí yóò fi san gbogbo gbèsè tí ó jẹ. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni bàbá mi tí ń bẹ ní ọ̀run yóò sì ṣe fún yín bí olúkúlùkù kò bá fi tọkàntọkàn rẹ̀ dárí ẹ̀ṣẹ̀ arákùnrin rẹ̀ jì í. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkórí tá à ń wò ní àárọ̀ yìí ni àìlèdáríjì ni àìlèrí ojú rere Ọlọ́run. Mo gbàgbọ́ pé nínú ọdún tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa ni à ń wá ojú rere Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ kí àwọn àdúrà tí kò tíì gbà tá gbà ní ọdún tó kọjá tí a tí ì résì rẹ̀, a fẹ́ kí ó wá sí ìmúṣẹ ní ọdún 2026 yìí. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí ní orúkọ Jésù. Ṣùgbọ́n tá bá wo ibi tí a kà yìí, a rí wípé Pétérù béèrè ìbéèrè kan lọ́wọ́ Jésù Kristi. Bí ẹni pé ó sọ̀rọ̀ sí Jésù lẹ́nu. Ó ní ìgbà mélòó ni arákùnrin òun gbọ́dọ̀ ṣe òun? A lè sọ pé arábìnrin wa tàbí ẹnikẹ́ni lè ṣẹ̀ wá tí a gbọ́dọ̀ dáríjì. Ó sọ fún Jésù, ó ní ṣèbí ìgbà méje ni. Jésù wá ní, èmi ò sọ fún ẹ pé ìgbà méje o. Jésù sọ wípé 70 méje. 70 jẹ́ 70 times, 70 times 70 times. Ó túmọ̀ sí wípé ká tó lè sọ pé ẹnìkan ṣẹ̀ wá, ẹni yẹn gbọ́dọ̀ ti ṣẹ̀ wá ní 491 times. Tó bá ti ṣẹ̀ wá ní 490 times, a gbọ́dọ̀ máa foríjì. Tó bá ti dé 491, ìgbà yẹn la tó lè sọ wípé ẹni yìí ṣẹ̀ mí. Báwo la ṣe fẹ́ kà á? Nǹkan tí Jésù ń sọ níbẹ̀ yẹn ni pé ká ní ẹ̀mí ìdáríjì. A gbọ́dọ̀ máa dáríjì ẹni tó bá ti ṣẹ̀ wá.
A gbọ́dọ̀ ní ẹ̀mí ìdáríjì. Nǹkan tí Jésù ń sọ nìyẹn. Tá bá mú àkórí wa, sorry, tá bá mú àkọ́sórí wa láti Matthew 6:12 nínú àdúrà Olúwa tí a máa ń gbà. Ó ní dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá. Tá bá wo ibi tí a kà gbẹ̀yìn yẹn ní Matthew 18, ẹsẹ̀ tó kẹ́yìn, verse 35, ó ní bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni bàbá mi tí ń bẹ ní ọ̀run yóò sì ṣe fún yín bí olúkúlùkù kò bá fi tọkàntọkàn rẹ̀ dárí ẹ̀ṣẹ̀ jì arákùnrin rẹ̀. Ó túmọ̀ sí pé tí a kò bá lè dáríjì gbogbo àwọn tí ó ṣẹ̀ wá, èyí ni pé Ọlọ́run náà ò ní dáríjì àwa náà. Ẹ rí pé ọmọ ọ̀dọ̀ yẹn, ẹ̀ṣẹ̀ tí Olúwa rẹ̀ tó ti fi jì í, wọ́n gbé padà, wọ́n gbé padà sí láyà, wọ́n sọ ọ́ sínú túbú pé tó bá tó rí gbogbo ẹ̀san ni ó tó máa jáde. Ó túmọ̀ sí wípé tí àwa náà tí a kò bá dáríjì àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹ̀ wá, àwọn ẹ̀ṣẹ̀ àtijọ́ tí Ọlọ́run ti dáríjì wá, Ọlọ́run lè gbé padà. Ó máa gbé padà, ọ̀rọ̀ Ọlọ́run ni á gbé padà sí wa láyà. Á wá di wípé èèyàn gbàdúrà kò rí èsì àdúrà. Nígbà tí wọ́n bá ti sọ èèyàn sínú túbú, ṣé ẹni tó wà nínú túbú, báwo ló ṣe fẹ́ rí gbèsè san? Á di wípé ẹni ọ̀hún á máa gbàgbà ti àdúrà. Á wá di pé àwọn oore tó yẹ kó tẹ̀ lọ́wọ́, á di pé ó di àpínlé, nítorí pé ẹni tó bá wà nínú túbú, àwọn ẹ̀tọ́ ẹ̀ níta wọ́n á gbé fẹ́lòmíì, nítorí àìlè dáríjì ni. Ṣé ó wá wọ̀ tiẹ̀? Lónìí, a fẹ́ wo ìdí àti oore tó wà nínú ká máa dáríjì gbogbo àwọn tí ó bá ṣẹ̀ wá. Bíbélì gan sọ fún wa ní Matthew 5:24 pé tó bá ń bọ̀, tó bá ń mú ọrẹ bọ̀ níwájú pẹpẹ, tó bá rántí pé ìwọ àti arákùnrin rẹ ìkùnsínú ó wà láàrin yín, ó ní mú ọrẹ rẹ sílẹ̀, má tí ì mú débi pẹpẹ, padà lọ kí ìwọ àti arákùnrin rẹ kẹ́ lọ jọ sọ àsọyépọ̀, àbí arábìnrin rẹ kẹ́ lọ parí ìjà tó wà láàrin yín. Nígbà náà ni kó tó wá mú ọrẹ rẹ wá sí iwájú. Ó ń sọ fún wa wípé bá ẹni tí o rí bá a làjà, Ọlọ́run tó wà ní ọ̀run ó rí ẹni tó rí bá a làjà, nítorí pé tí ò bá bá a làjà, àti ìwọ àti ẹ̀bùn tó ń mú bọ̀ kò lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní lórúkọ Jésù. Àmín. À ń bọ̀ náà. Bọ̀ padà, a ṣe wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. À ń wo àkórí tó sọ wípé àìlè dáríjì ni àìlè rí ojú rere Ọlọ́run. A bẹ̀rẹ̀ nípa ìbéèrè tí Pétérù tó bi Jésù ní Matthew 18 verse 21. Ó bi Jésù wípé ìgbà mélòó ló lẹ́tọ̀ọ́ pé kí a dáríjì gbogbo ẹni tó bá ṣẹ̀ wá? Ó ní ṣégbà méje ni? Jésù dẹ̀ ní ìgbà 70 lọ́nà méje. A rí wípé Jésù fi òwe Olúwa àti àwọn ọmọ ọ̀dọ̀ kan, òun ló fi dá Pétérù lóhùn, ó fi la ó láyé gbogbo wa tí a máa ka òwe yìí, tí a máa ka Bíbélì wa, ó láyé wa pẹ̀lú òwe yẹn. Yorùbá ní ọ̀rọ̀ òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Wọ́n ní tí ọ̀rọ̀ bá sọnù, wọ́n ní òwe la fi ń wá. Jésù ń lo òwe yìí láti jẹ́ kó yé wa yékéyéké pé ewu wà nínú tí a kò bá ní ẹ̀mí ìdáríjì. Tá bá wo àdúrà Olúwa, ó wà ní Matthew 6, ó wà ní Luke 11. Tá bá wo Luke 11:4, ó ní kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, nítorí àwa tìkára wa pẹ̀lú àwa dáríjì olúkúlùkù ẹni tí ó jẹ wá ní gbèsè.
A máa wò pé gbèsè wo? Nítorí ẹ̀ ní Jésù fi fi òwe ní Matthew 18 láti 22 sílẹ̀ yìí. Ó fi ìdáríjì, ó fi wé gbèsè. Ó lo Olúwa kan tó ní àwọn ìránṣẹ́ púpọ̀. Ó ń ṣe ìṣirò, ó ń gba owó ẹ̀ wọlé, ó ń reconcile account ẹ̀. Ìkan nínú ọmọ ọ̀dọ̀ ẹ̀ wá jẹ ẹ́ ní gbèsè. Tá bá lọ wo Good News. Good News sọ pé ọmọ ọ̀dọ̀ yẹn jẹ́ ní million dollars. Ṣùgbọ́n àwọn Bíbélì míì sọ pé 2,000 tálẹ́ǹtì, 1,000, 10,000 talents. Ṣùgbọ́n Good News sọ pé million dollars ló jẹ ọ̀gá ẹ̀. Kò rí owó yẹn san. Ọ̀gá ẹ̀ ní kí wọ́n mú, kí wọ́n tà á torí kò níbi tó ti fẹ́ rówó yẹn san. Kán ta òun arákùnrin yẹn, kán ta ìyàwó ẹ̀, kán ta gbogbo ọmọ ẹ̀ àti gbogbo ohun tí ó ní, kí wọ́n bá òun kó owó òun. Ó ṣubú sílẹ̀ níwájú ọ̀gá ẹ̀. Ó ní kó jọ̀ọ́ kó fún òun ní àkókò pé òun máa san owó yẹn. Ṣùgbọ́n àánú ṣe ọ̀gá ẹ̀, ó wò ó pé níbo ló ti fẹ́ rówó náà, níbo ló ti fẹ́ rí san. Ó lóun fi gbogbo gbèsè yìí, ó lóun fi jì í pé kó máa lọ ní àlàáfíà. Inú ẹ̀ dùn, ó dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ẹ̀. Ó ní bó ṣe bọ́ síta báyìí lórí ọmọ ọ̀dọ̀ bí ẹgbẹ́ tiẹ̀ náà tó jẹ́ ní 100 owó idẹ, 100 pence, owó kékeré, owó kékeré ni ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ ẹ̀ tó jẹ́. Kí ló ṣe? Tẹ bá ka bẹ̀ yẹn, wọ́n ní ó gbọ́wọ́ lé e lórí, ó fún un ní ọrùn, ó fẹ́ pa á nìyẹn o. Ìyẹn ṣàróhùn bẹ̀bẹ̀ pé kó ṣàánú òun, pé òun máa san owó yẹn fún un. Ó lóun ò ní gbà. Ó mú ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ yìí, ó sọ ọ́ sínú túbú. Àwọn ọmọ ọ̀dọ̀ tó kù tí wọ́n wà ńbẹ̀ nígbà tí ọ̀gá ẹ̀ foríjì, ó padà lọ sọ fún ọ̀gá ẹ̀, ọba yẹn wípé, "Ah, ẹ wo nǹkan tí lágbájá ṣe." Tá bá wo Luke 18 yẹn, a rí i pé nígbà tí wọ́n tọ́gá ẹ̀ pè padà, ọ̀gá ẹ̀ pariwo pé, "Ah, ah, ìwọ ọmọ ọ̀dọ̀ yìí, pé òun dẹ̀ foríjì ẹ́." Tá bá wo Matthew 18:32, a rí bí ọ̀gá ẹ̀ bó ṣe pariwo, "Ah, ìwọ ìránṣẹ́ búburú yìí." Ó lóun fi gbogbo gbèsè, òun fi gbogbo gbèsè jì ọ́. Kí ló dé tí o wá lè dáríjì ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀? Nítorí pé ó kọ̀ láti dáríjì ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ ẹ̀. Ọ̀gá ẹ̀ gbé gbogbo gbèsè yẹn padà sí láyà. Ó ní kó lọ fi sínú túbú. Ó ní kó fi sínú túbú pé ìgbà tó bá tó rí owó yẹn san, òun ò foríjì mọ́. A gbé ẹ̀ṣẹ̀ yẹn padà. Ìgbà yẹn ló máa tó fi sílẹ̀. Ṣèbí ẹni tó bá bọ́ta ló máa lè rí 100 owó idẹ gbà lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ ẹ̀. A rí i pé Jésù wá sọ pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ti ń fi tọkàntọkàn dáríjì arákùnrin rẹ̀, pé nǹkan tí bàbá òun lọ́run tí ó máa ṣe fún irú ẹni bẹ́ẹ̀ nìyẹn. A fẹ́ wo òwe yìí láàárọ̀ yìí pé báwo ni ó ṣe kàn wá? Báwo ni ó ṣe kàn wá? Tí a bá wo òwe yẹn dáadáa, a rí i pé ọba yẹn Ọlọ́run alààyè ni. Tá a bá wo gbogbo wa, a ti ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ Ádámù, ẹ̀ṣẹ̀ Éfà, ẹ̀ṣẹ̀ wa, wọ́n bí ọmọ tuntun báyìí, ẹlẹ́ṣẹ̀ ni, nítorí ẹ̀ṣẹ̀ àjogúnbá tá a jogúnbá lọ́wọ́ Ádámù. Gbèsè ni tó yẹ pé a lè san. Torí ẹ̀ ní Good News sọ pé million dollars ni ìránṣẹ́ ló ń gbà tó jẹ́ million dollars. Ó túmọ̀ sí pé gbèsè tó wà lọ́rùn wa tí a lè san, tí Ọlọ́run alààyè tó fi ẹ̀jẹ̀ ọmọ rẹ̀ tí ó fi nù kúrò, Tó fi wẹ̀ mọ́, tó wẹ̀ wá nù kúrò nínú gbogbo àìṣedéédé wa. Lẹ́yìn ìgbà tí ó wẹ̀ wá nù kúrò, bá tún ṣe wà láyé náà, ṣe náà ń ṣe là ń dẹ́ṣẹ̀ lójoojúmọ́. A lọ sọ́dọ̀ Ọlọ́run, a ní Olúwa dáríjì mi, mo ti ṣẹ̀. Ọlọ́run á dẹ̀ dáríjì wá. A wo òwe yìí, nǹkan tí Ọlọ́run sọ fún wa ni wípé kò sẹ́ni tí kò kí ń ṣẹ̀, kò dẹ̀ sí ẹni tí wọn ò kí ń ṣẹ̀. Gbogbo wa náà ni a jẹ gbèsè. Gbogbo wa la nílò ìdáríjì ẹ̀ṣẹ̀. Tá a bá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, tá a bá ṣe bí ọkùnrin yìí, tá a wólẹ̀, tá a bẹ̀bẹ̀ pé ìwọ Ọlọ́run dáríjì mí, Ọlọ́run á dáríjì wá. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run fẹ́ kí gbogbo wa kí a máa ṣe ni wípé ká máa fi tọkàntọkàn, ká máa fi dáríjì àwọn tí ó bá ṣẹ̀ wá, nítorí pé tọkàntọkàn ni Ọlọ́run ló fi dárí ẹ̀ṣẹ̀ tiwa jì wá. Mo fẹ́ ká underline ẹ̀ nínú Bible wa. Matthew 18:35 ní bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni bàbá mi tí ń bẹ ní ọ̀run yóò sì ṣe fún yín bí olúkúlùkù kò bá fi tọkàntọkàn rẹ̀ dáríjì ẹ̀ṣẹ̀ arákùnrin rẹ̀. Matthew 6:12 ní dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá. Tá bá wo bẹ̀ yẹn dáadáa, condition wà ńbẹ̀. Terms and condition applies. Ó túmọ̀ sí wípé tí a kò bá dárí jì àwọn tí ó ṣẹ̀ wá, kò ní fi ṣe o bí ẹ̀ṣẹ̀ náà kò ṣe lè wúwo tó. Tí a bá kọ̀, tá a bá sọ wípé a ní dáríjì gbogbo ẹni tó ṣẹ̀ wá, tó jẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láti ọdún 1970 something, 1980 something, 1990 something, 2000 and something, gbogbo ẹ̀ náà láti lè sọ lẹ́sẹẹsẹ bó ṣe ṣẹlẹ̀, tá a dẹ̀ sì ń bínú, a sì múrú ẹni bẹ́ẹ̀ sínú, tá a kọ̀ láti dáríjì ẹni tó ṣẹ̀ wá. Ó túmọ̀ sí wípé ẹ má jẹ́ àtọ́ra wa jẹ, gbogbo ẹ̀ṣẹ̀ tí àwa náà ta ti dá láti ìgbà tí wọ́n ti bí wa, ó wà níwájú wa. Ọlọ́run kò dáríjì wá. Gbogbo ìgbà tá a bá ti ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé Olúwa dáríjì mi, bóyá wọ́n ní ká gbàdúrà nílé ìjọsìn tàbí tá a wà nílé, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ká máa wo ọkàn wa, ǹjẹ́ ó lẹ́nìkan tó wà tí mo fi sínú tó ṣẹ̀ mí tí mi ò tí ì dáríjì? Tá a bá ti rántí, ká yá tètè dáríjì ẹni bẹ́ẹ̀, nítorí pé tí a kò bá, tá a bá kọ̀ láti dáríjì ẹni bẹ́ẹ̀, Olúwa dáríjì mí yẹn, a ní rí ìdáríjì gbà ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo gbàdúrà wípé á yí padà o lónìí, á dáríjì, k'Ọlọ́run fún wa ní ẹ̀mí láti dáríjì o ní orúkọ Jésù, tí wà ò ní ṣòro ṣe o nínú ọdún 2026. À ń bọ̀ ná. Káàbọ̀ padà sórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé. À ń sọ̀rọ̀ lórí àìlèdáríjì ni àìlèrí ojú rere Ọlọ́run. A ti jẹ́ kó yé wa wípé àwọn ewu tó wà nínú pé ká má máa dáríjì ènìyàn ni wípé Ọlọ́run náà kò ní dárí ẹ̀ṣẹ̀ tiwa náà, kò ní dáríjì wá. Ewu kejì ni wípé nígbà tí Ọlọ́run bá ti gbójú, mọ̀ pé tí Ọlọ́run bá ti rí ẹ̀ṣẹ̀, ojú Ọlọ́run ò lè rí ẹ̀ṣẹ̀, á gbójú kúrò nínú ara ẹni bẹ́ẹ̀. Á di wípé èṣù á lo àtẹ̀gùn àìlèdáríjì nìyẹn, á fi wọ inú ayé ẹni bẹ́ẹ̀. Ó ti di double loss, torí pé ẹnìkan ṣẹ̀ ẹ́, ẹni yẹn ló ṣẹ̀ ẹ́, ìwọ ló jàre. Ṣùgbọ́n àre nísìnyí báyìí ó ti ń dẹlẹ́bi, aláre ti ń dẹlẹ́bi, nítorí pé aláre ó kọ̀ láti dáríjì ẹni tó ṣẹ̀ ẹ́. Èṣù á tún wá fi ìyà jẹ irú ẹni bẹ́ẹ̀. Á lo àtẹ̀gùn yẹn bíi ládà láti wọnú ilé, á wọnú ayé ẹni náà.
Is an automatic ladder. Is an opening for the enemy. Automatic opening ni. Nítorí pé ayé ẹni bẹ́ẹ̀ ó ti wà ní ṣíṣílẹ̀ èṣù láti ṣe nǹkan tó bá wù ú. Èṣù dẹ̀ ní three ministry, iṣẹ́ mẹ́ta ló máa ń ṣe ní John 10:10. Ó máa ń jalè bá ti wọnú ayé, Ọlọ́run jẹ́ kó wọnú ayé èèyàn. Á jalè, á jí, á pa, á sì parun. Ayé gínígíní, ó lè, Ọlọ́run ní jẹ́ ká rí, ó lè gbọ́mọ lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Rántí ìtàn kan tó ṣẹlẹ̀ sí pásítọ̀ kan lórílẹ̀‐èdè nígbà yẹn, tó jẹ́ wípé obìnrin nínú church ó ṣe àṣemáṣe pẹ̀lú pásítọ̀ yẹn. It was a sincere mistake. Nígbà tí pásítọ̀ yẹn dé, ó bọ́ sí, ó pe àwọn àgbààgbà jọ, ó kúnlẹ̀ síwájú wọn. Nǹkan báyìí ṣẹlẹ̀ láàárín èmi àti arábìnrin yìí. Ah! Wọ́n bá pásítọ̀ náà wí. Wọ́n ní kò lè minister for now. Ṣùgbọ́n ìyàwó tó wà nílé, ó mú obìnrin tó wà ní ìjọ yẹn, ó mú sínú, kò dáríjì pé ó borúkọ wa jẹ́, ó bà ministry wa jẹ́. Èṣù lo àtẹ̀gùn yẹn, ó gba ọmọ kan lọ́wọ́ wọn. Kan náà àwọn ọmọ wọn kú, kan náà ọmọ pásítọ̀ yẹn ó kú nítorí àtẹ̀gùn àìlèdáríjì nìyẹn. Ó wà, èṣù lò ó láti wọnú ilé wọn. Ewu ó wà nínú pé ẹni ṣe nǹkan báyìí, mi ò dẹ̀ ní dáríjì. Irú ẹni bẹ́ẹ̀ ò lè rojú Ọlọ́run. Ẹlòmíà ní ó dọ̀run ká tó parí ẹ̀. Níbo lẹ ti fẹ́ ríra yín? Inú iná. Ó tiẹ̀ lè má rí ẹni tó ń bájà tí ìyẹn bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó lè make ẹ̀ kó wọ̀run, kó jẹ́ pé ẹni tí wọ́n ṣẹ̀ gangan ló máa wá wọnú iná. Mo gbàdúrà pé tí ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ìyà méjì kò ní jẹ wá. Ìbéèrè wa ni wípé ṣé ó ṣeé ṣe kí wọ́n ṣẹ̀ wá ká má bínú rárá ni? Kò ṣeé ṣe nítorí pé ẹlẹ́ran ara náà ni wá. Ṣùgbọ́n Bíbélì sọ nǹkan kan ní Éfésù orí 4 ẹsẹ̀ 1. Ephesians 4:26. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Ephesians 4:26. Kí ló sọ? Ó ní ẹ bínú, ẹ má sì ṣe ṣẹ̀, ẹ má ṣe jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú yín. Lóòótọ́ ẹ bínú, ẹ má ṣe ṣẹ̀, kí oòrùn má ṣe jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú rẹ. Ó túmọ̀ sí wípé a gbà wá láyè pé tán bá ṣẹ̀ wá pé ká bínú, ṣùgbọ́n ìbínú wa ò gbọdọ̀ pé 24 hours ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ti ṣẹ̀ wá, lóòótọ́ a lè bínú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ṣùgbọ́n Bíbélì sọ pé a gbọdọ̀ ṣẹ̀, a gbọdọ̀ jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú wa. Má ti ṣẹ̀ wá náà, ká ṣọ́ra àwọn nǹkan tí a máa máa sọ. Nígbà tí èèyàn bá ṣẹ̀ wá, ká má sọ̀rọ̀, bá ṣe ṣe, ká dákẹ́. Nítorí pé kò sí bá a ṣe fẹ́ máa sọ̀rọ̀ sírú ẹni bẹ́ẹ̀. Kò sírú text message àbí chat àbí voice note. Bá ṣe ń bínú yẹn, bá ṣe ń send ẹ̀ yẹn, we are not in our right minds. Ṣùgbọ́n tó bá yẹ pé a lè ní sùúrù, ká dákẹ́, ká má sọ̀rọ̀. Tá bá fún un ní fún bí wákàtí 4 bí 5, nígbà tí ara wa bá ti balẹ̀ tán, a rí wípé kò sí nǹkan tí a fẹ́ ṣe. Nígbà yẹn tá bá máa sọ̀rọ̀, bá ṣe máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, kò ní mú ẹ̀ṣẹ̀ dání. Tá bá wo Mósè, Mósè bínú, ibi tó ti bínú, bẹ́ẹ̀ náà ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. A bá lọ wo Numbers 20 verse 11, ká kà wá sísàlẹ̀. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n náà máa sọ Mósè lókò pa pé kò fún àwọn lómi, ó kó àwọn wá ságijù, àwọn ò rómi mu. Wọ́n fẹ́ sọ ọ́ lóko pa pẹ̀lú òun àti Érónì. Mósè lọ bá Ọlọ́run, ó wólẹ̀, ó bá Ọlọ́run dẹ̀ sọ fún un pé ó yá mú ọ̀pá o, ìwọ àti Mósè o, kẹ́ pé ìjọ àwọn èèyàn o àti àwọn àgbààgbà Ísírẹ́lì o, ẹ bá dé iwájú àpáta yẹn o, sọ̀rọ̀ sí àpáta, ṣùgbọ́n mú ọ̀pá dání. Ọ̀pá yẹn ló jẹ́ bíi Authority, ọ̀pá àṣẹ ni mú dání. Ọmọ aláṣẹ ni ọ́, ṣùgbọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n torí inú tó ń bí Mósè, inú bá ti ń bíyàn, èèyàn ó máa ń jẹ́ kéèyàn ṣìṣe. Inú yẹn ń bí Mósè, inú ẹ̀ ń ru. Kò gbọ́ nǹkan tọ́lọ́run sọ dáadáa. Nígbà tó máa déwájú àpáta yẹn, ó pe àwọn ọmọ Ísírẹ́lì. Ó bẹ̀rẹ̀ sí ní bú wọn. Pé iṣẹ́ ojoojúmọ́ la máa máa wọ́ mi jáde fún yín, ẹ̀yin ọlọ̀tẹ̀ èèyàn. Ṣọlọ́run sọ pé kó bínú, Ṣọlọ́run ní kó pè wọ́n lọ́lọ́tẹ̀. Kàkà kó sọ̀rọ̀, ńṣe ni Mósè ó la ọ̀pá mọ́ àpáta ayérayé. Omi jáde, àwọn ẹran mumi, àwọn èèyàn mumi, ṣùgbọ́n Mósè ti ṣẹ̀. A rí i pé inú bí Ọlọ́run sí Mósè. Nígbà tó máa di Deuteronomy 3:26, kò sẹ́ni tó lè bá Mósè bẹ̀bẹ̀ torí pé òun ni olórí ìjọ àwọn èèyàn tó kó jáde. Ó ń bẹ Ọlọ́run, Ọlọ́run ní kó gbàgbé ẹ̀ pé kò ní dé ilẹ̀ ìlérí nítorí pé ó ṣì sọ, ó dẹ̀ ṣì ṣe. Bínú, má ṣe ṣẹ̀. Tínú bá ti ń bí wa, ká máa dákẹ́. Ìgbà yẹn kọ́ ni a máa máa send text message, ká máa wá máa reply ẹni yẹn, ká máa send voice notes, àbí ká máa pariwo lórí fóònù. Tínú bá ti bí wa, ká dákẹ́. Torí pé Bíbélì sọ fún wa wípé ẹni tí ò bá ti ṣẹ̀ nípa ọ̀rọ̀ pé olóòótọ́ èèyàn ni. Wọ́n pè ní ẹni tó pé. Báwo la ṣe lè rin ìrìn 2026? Torí pé ẹ jẹ́ kó yé wa ní àárọ̀ yìí wípé tí a bá kọ̀, tá a bá ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, Ọlọ́run náà ò ní dáríjì wá. Èyí dẹ̀ máa ń jẹ́ ìdènà fún ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ò ṣàgbèrè, wọn ò jalè, wọn ò parọ́, ṣùgbọ́n inú bíbí àti àìlèdáríjì àwọn tí ó ṣẹ̀ wá, ó máa ń jẹ́ kí Ọlọ́run, ẹ̀rí nǹkan tí Ọlọ́run ṣe fún tí Jésù sọ pé Ọlọ́run, tí ọba yẹn ṣe fún ọmọ ọ̀dọ̀ tí ò lè dáríjì, wọ́n sọ sínú túbú. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú túbú ayé tó yẹ pé Ọlọ́run fúnra rẹ̀ ló fi wọ́n sínú túbú ayé. Tó yẹ pé wọ́n wà láyé bí ẹni tí ò sí. Wọ́n gbàwẹ̀, wọ́n gbàdúrà, ṣùgbọ́n Ọlọ́run ò dáhùn. Ẹ jẹ́ ká yẹra wa wò. Ǹjẹ́ a ní ẹni tí a fi sínú gẹ́gẹ́ bí ìdílé? Ká wòra wa wò. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti aya wọn lọ sí church, wọn ò dẹ̀ bára wọn sọ̀rọ̀ nínú ilé. Àwa fẹ́ lọ máa gbàdúrà ní church. Irú àdúrà bẹ́ẹ̀ ò lè gbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tèmi gan tó bá ní gbọ́n mi sí omi ò tó pẹ̀lú ọkọ mi, tí má jí pé mo fẹ́ gbàdúrà, èmi á sọ pé kọ́kọ́ lọ, go and straighten your record with your husband first. Má gbàdúrà kankan sí mi. Wọ́n yá tètè jí wọn, ẹ má bínú. Ẹ kọ́kọ́ parí ìjà pẹ̀lú ẹni tí ẹ lè rí, ká tó wá máa lọ sọ́dọ̀ Ọlọ́run. Àdúrà bẹ́ẹ̀ ò lè gbà nígbà tí à ń bára wa jà, wá lọ sí church. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú lénìí nítorí pé àìlè dáríjì ara wa. Kò sẹ́ni tí kò kì í ṣẹ̀, kò dẹ̀ sẹ́ni tí wọn kì í ṣẹ̀. Gbogbo wa náà ni à ń ṣẹ̀ Ọlọ́run. Tí ẹ̀ṣẹ̀ yẹn bá le tó ga jù, ká sọ fún Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ọlọ́run sọ wípé tí tòun ní ẹ̀san, ó lóun máa gbẹ̀san. Ọlọ́run bá rí i pé ẹni yìí ìkà ló ṣe fún ẹ, fi ẹjọ́ yẹn fi sọ́wọ́ Ọlọ́run. Gbàdúrà tó bá le jù, Ọlọ́run ràn mí lọ́wọ́ láti dáríjì ẹni yìí. Tó bá le jù pé kí ni mo lè ṣe, èmi á bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fẹ́ nìyẹn. Tí bá ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fẹ́ nìyẹn, ó máa kúrò lọ́kàn mi. Ẹni yẹn bá ṣẹ̀ tó mọ̀ pé ẹni yìí mọ̀ọ́mọ̀ ṣèkà yìí fún ẹni, ìwọ gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run pé kó ràn ẹ́ lọ́wọ́ láti dáríjì ẹni bẹ́ẹ̀. Tó bá sọ pé Olúwa mo ti dáríjì ẹni, wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún ẹni bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé òun lòun máa gbẹ̀san. Ọlọ́run fúnra rẹ̀ á gbẹ̀san. Ẹ má jẹ́ ká gbèjà ara wa. Bí ta bá ti ń gbèjà ara wa náà, à ń bọ́ sínú ẹ̀bi ni. Ọlọ́run ò ní dáríjì ẹ̀ṣẹ̀ tiwa náà, kò ní fi jì wá. Á wá di pé àwọn ẹ̀ṣẹ̀ láti ṣẹ̀, Ọlọ́run má jẹ́ àdáràn. Ká wá dọ́run. Ọlọ́run sọ fún wa wípé èèyàn ò ní rí léwọ̀. Ẹni pé ẹni yẹn pàdánù lórí kíni? Torí pé èèyàn ò ṣẹ̀ wá láyé, a lè dáríjì.
Even nínú ayé yìí gan, Ọlọ́run á sọ̀yàn sínú túbú. Ṣé wọ́n máa ń rántí ẹni tó wà nínú túbú? Ṣé ẹni tó wà nínú túbú ṣó rí nǹkan tó ń lọ? Á di wípé Ọlọ́run ò lè báyàn sọ̀rọ̀. Á di wípé mo dè láwọn ẹ̀bùn yìí tẹ́lẹ̀, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ wá tún sọnù lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Bóyá o máa ń ní ìṣípayá, bóyá tó bá ń lálàá, àlá ẹ̀ máa ń ṣẹ. Tẹ́ pé tí nǹkan kó tó ṣẹlẹ̀ Ọlọ́run ti fi hàn ẹ́, torí pé ẹnìkan ṣẹ̀, o ò lè dáríjì. Ọlọ́run á sọ irú ẹni bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé Ọlọ́run á pa irú ẹni bẹ́ẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́. Ṣówó ọ̀tẹ̀. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìdílé, gẹ́gẹ́ bí ọkọ àti aya, a nílò láti dáríjì ara wa. Gẹ́gẹ́ bí òbí, a nílò láti dáríjì àwọn ọmọ wa. Àwọn ọmọ wa ti lè ṣẹ̀ wá. Tínú bá dẹ̀ bí òbí sí àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ yẹn ò lè ní tẹ̀síwájú. A nílò láti gbàdúrà fún àwọn ọmọ wa, ká má lé wọn fún ẹkùn pàjẹ́. Bá wo bàbá ọmọ onínàkúnà, a rí i pé pẹ̀lú bọ́mọ yẹn ó ṣe ṣe nǹkan tí tó burú jáì, kéèyàn máa sọ fún bàbá ẹ̀ pé fóun ní ogún ìní tòun. Ó túmọ̀ sí pé bàbá yẹn ó yẹ kó ti kú. Ìgbà tó dẹ̀ wá fẹ́ kú, ó yá fún mi ní ogún tèmi. Ó mú gbogbo ẹ̀, wọ́n tún fún un, ó kú gbogbo ẹ̀ ná. Ṣùgbọ́n a rí i pé Bíbélì ó sọ fún wa wípé ìtàn yẹn wà ní Luke 15. Ojoojúmọ́ ni bàbá ẹ̀ ń lọ síta tó lọ ń wò pé ìgbà wo lọ́mọ yẹn máa padà wálé. Ọkàn ẹ̀ wà lọ́dọ̀ ọmọ yẹn, ó ń gbàdúrà fún un. Ọjọ́ tó rí ọmọ yẹn lọ́ọ̀kan, kò dúró kọ́mọ yẹn débẹ̀ kó tó bẹ̀ ẹ́ yá wí tẹnu ẹ̀. Ó dì mọ́, ó lẹ́mìí ìdáríjì. Ẹ jẹ́ á dáríjì ara wa. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo àwọn ohun tó ti ṣẹlẹ̀, ohun tó jẹ́ pé tó bí wa nú tó ṣẹlẹ̀ lọ́dún tó lọ. Bóyá ọdún yìí gan a ti bẹ̀rẹ̀ sí ní bínú. Ká fọwọ́ wọnú, béèrè fún oore ọ̀fẹ́, ká béèrè fún ẹ̀mí ìdáríjì, nítorí pé àwọn ọkàn kan wà, ọkàn òkúta ni o, àwọn ọkàn tí ò lè dáríjì ni. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa ní Ezekiel 34 àbí 36, ó ní èmi ò fún yín ní ọkàn tuntun, ọkàn ẹran, ọkàn tó yẹ pé ó rọ̀, tó yẹ wípé kò lè múyàn sínú. Jẹ́ tọrọ fún ọkàn tó rọ̀, kọ́lọ́run pààrọ̀ ọkàn òkúta tó wà lọ́kàn wa. Ká béèrè fún oore ọ̀fẹ́ láti máa dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ nínú ọdún 2026 yìí, ká dáríjì ara wa, kí àwọn ọ̀gá kan dáríjì àwọn ọmọ iṣẹ́ wọn tí wọ́n ti ṣẹ̀ wọ́n, kọ́kọ́ dáríjì ìyàwó ẹ̀, kí ìyàwó dáríjì ọkọ, káwọn ọmọ dáríjì àwọn òbí wọn, kí àwọn ọ̀rẹ́ kan dáríjì ara wọn, ká lè tẹ̀síwájú ní ọdún 2026. Ká dáríjì ara wa ibùgàn nínú ilé ìjọ Ọlọ́run, ká ṣera wa ní ọ̀kan kí a lè tẹ̀síwájú ní ọdún 2026 yìí. Mo gbàdúrà pé bẹ́ẹ̀ náà ló ṣe máa rí lórúkọ Jésù. Àmín.